Close your eyes and sing this song.
Kó kọrin yìí lẹ́ẹ̀kan. Remember me, oh Lord, remember me, King of Kings. Remember me, oh Lord, remember me, King of Kings. Remember me, oh Lord, remember me, King of Kings.
Remember me, oh Lord, remember me, King of Kings.
Mo dúró láàrin ìjọ ènìyàn.
I'm standing among the congregation.
Ọlọ́run onímájẹ̀mú.
The Lord of God of God.
Ọba àwọn ọba. Ìwọ kì í wí kó o mọ̀ ṣe.
You did not say and You He that says and say.
A lè ṣe lè wí. A lè wí lè ṣe. Gbègbèlèkè awo má ṣe gbé. Gbanigbani tí gbogbo ayé sáyà.
He that
Àrí ìró àlọ́ Olódùmarè. Ọba gbẹdẹmukẹ bí ẹ ńlá yìí. Jah Jehovah oníṣẹ́ agbára.
Mighty one.
Jah Jehovah oníṣẹ́ ìyanu. Gbègbèlèkè alágbára nínú ọ̀run. Ọba láíláí.
Powerful one in
Raka kọ́kọ́ yaba. Lérí amasọ́ntòlọ́kọ̀wá. Ìrẹ́ ni Ọlọ́run.
You are He that opened the
Ọba tí ń ṣèwé ìrántí kan yẹn. Ọlọ́run àti tún ọkàn wa ṣe níwájú rẹ̀. Yèrúyà kàtólé kàsọ̀dà.
our heart before you.
Èyí ni ìpè náà tó fi rán mi sí ìjọ ènìyàn. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú agbára májẹ̀mú ńlá. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ ìfàmìróyọ̀. Àwọn ènìyàn ti tún ọkàn wọn ṣe. Wọ́n ń retí tó fẹ́ ṣe. Káwọn lè dá ẹ̀jẹ̀ wọn padà.
Are expecting what
Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú àìjẹ́.
God that work in
Láti ìṣẹ́jú yìí lọ.
From this moment.
Ohun táwọn ènìyàn béèrè tí wọ́n bá wọ́n dá ẹ̀jẹ̀ wọn padà. Lórúkọ Jésù, ọ̀run gbẹlẹ́ wọn lọ́wọ́ náà.
Jesus name, heaven give it to us.
Ó kó ìgbà méjì ọ̀rọ̀ yẹn.
Now our pastor will say this word twice again.
Bíbélì wí pé ọ iná ń jó jìkáàkùhà ìgbẹ́ òrun èrò kan dàlákàwà.
The Bible says, burning.
Báwo ni iná ṣe lè máa jó mi sùn tààrà tí ìgbẹ́ òde ẹ̀rún máa ká tó lè máa ọ̀run wà nínú iná yẹn.
And
Ọlọ́run tó ń fi iná dáhùn máa ká tó kéye máa rúbi sọ̀dà. Kí ni àwọn èèyàn yìí béèrè sẹ́? Wọ́n ti tún àyà wọn ṣe. Wọ́n ti tún ọkàn wọn ṣe láti wá dá padà bí wọ́n ti bá ọ sọ. Ìwọ́n tó rí àmì yẹn ṣe. Mo sọ pẹ̀lú agbára májẹ̀mú ńlá. Ohun tó béèrè yẹn, ọ̀run gbẹ̀lẹ́ ọ̀rọ̀. Ó kú ìgbẹ́ ẹyọ kan.
You say it one more time.
Iye Yiruakunda yakado ye masanda. Jajuna kada atata dado yina kadwa. Onílé ọlọ́bùrù kéye bá ọmọkùnrin ní náà ṣàkà. Mo sọ̀rọ̀ ní ìgbà kẹta bí ẹni ìpè. Wà nínú ẹ̀mí kò di ojú ẹ̀ pa.
As a man of God.
I don't consontalia. Thank you. Mo rí àwọn nǹkan kan tó dáa tó ní agbára bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́.
Good things that are good and powerful.
Yes. Yes. Mo rí jẹ́ ń tún ọkàn àwọn ènìyàn kan ṣe bí irú àkànṣe. Bẹ́ẹ̀ ló ń tẹ́ ọ́ dẹ̀ fẹ́ wọ́n fi lé wọn lọ́wọ́. Máa sọ tó lọ. Ó kú ìgbà ẹyọ kan yìí. Kó ṣe àmì mẹ́ta tó lágbára lé lórí.
Now he's going to
Kó lè gbé itú ẹ̀mí. Olúwa ní kí n tú àwọn ènìyàn wọn sílẹ̀. Kí wọ́n lọ sínú ayé láti lọ pàdé ìyanu ayé wọn. Ohun tó béèrè ti dé. Ọ̀run ti ṣí fún tó béèrè. Mo sọ tẹ́lẹ̀ ní ìgbà kẹta.
Our pastor said the third time.
Lórúkọ Ọlọ́run àwọn ogun tó rán mi níṣẹ́.
Of that sent
Tí í ṣe Jésù Olùgbàlà.
Jesus Christ.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run.
People of God.
Ohun rere tí ẹnì kọ̀ọ̀kan yín béèrè.
Individual have asked for.
Àtọ́tẹ́ aláṣẹ fún Ọlọ́run.
That you have promised that
Nítorí tẹ́ aláṣẹ fún Ọlọ́run.
You said you have
Ó tẹ̀ béèrè yẹ.
All those things that you have Pastor said,
Mo wí mo pa láṣẹ. Ọ̀run sí fún bẹ́ẹ̀.
Amen. Amen. Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Shall be permanent. In the mighty name of Jesus. Receive your miracle. I say receive your miracle. Receive it. Receive it. Receive it. Receive it. Receive it. Receive it. In the mighty name of Jesus. So shall it be. In the mighty name of Jesus. Thank you, Lord.
Thank you, Father.
Praise the Lord.